Kí wa, mo kí wa pé a kú ojúmọ́. Mo fi àsìkò yìí mo fi ń kí gbogbo wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri káàrọ̀ òjìrì àti gbogbo àgbáláyé. Èmi ọmọ yín náà ni tí ẹ ti mọ̀ ní Àtànáwá Orí Adé Adébọ́lá, aka Àlùkà, tí ẹ mọ̀ sí Àfọ̀njá TV. Èmi ni mo dé láàárọ̀ yìí. Ẹ rí i pé tí mo gbé wá lénìí, n tó ṣe pàtàkì, n tó ṣe kókó, ọ̀rọ̀ tá à ń bá lọ lánàá, ọ̀rọ̀ yẹn mo fẹ́ kí á wá gbọ́. Mo fẹ́ kí gbogbo yín kí ẹ bẹ̀ sí bá mi ṣí ètò yìí káàkiri. Ẹ bá mi ṣí ẹ̀ débi tó bá yẹ kó dé, ẹ bá mi ṣí ẹ̀ débi tó bá yẹ kó lọ, ẹ bá mi ṣí ẹ̀ kó kan ọ̀tún kó kan òsì. Ẹ mọ̀ pé mi ò kí ń mú ìsá lórí àwọn ọ̀rọ̀ tá à ń bá lọ lánàá, lórí àwọn jẹgúdújẹrá, lórí àwọn ọ̀daràn. Ẹ jẹ́jẹ́ ń gbé kíní wọn sí àwọn tó jẹ́ pé wọn mọ tó ń ṣe wọ́n, wọn mọ tó kàn mọ́. Ó dandan kí á bá wọn wí torí pé ó dà pé wọn mọ tí wọ́n ń ṣe. Àwọn tí à ń sọ̀rọ̀ nípa èyí, àwọn la pè ní òmìnira 2022, tí mo fẹ́ kí gbogbo wa kí a jọ sọ̀rọ̀ lé lórí. Ẹ gbọ́ mi yé, mo fẹ́ kí gbogbo wa kí a jọ wílé lórí, torí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a jọ fi ṣeré rárá. Ẹ ń gbọ́ mi, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni, ọ̀rọ̀ tó ṣe kí ni, ọ̀rọ̀ tó kàn wá dáadáa ni, tí gbogbo wa a jọ tẹ́tí lóko, a jọ gbọ́, tí màá play gbogbo àwọn voice notes àbí voice note ti Àjàkáyé àbájàkárùn àbí kí ló ń jẹ́, tí màá play ẹ̀ lénìí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ní àná. Torí àwọn ọ̀rọ̀ yìí níta ọ̀rá ń sọ̀bọ̀ yìí, ó lè padà bu ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́wọ́, torí pé wọ́n fẹnu já wáyà o. Wọ́n ti fẹnu ré kọjá ewé, wọ́n ti fẹnu bàǹkà ara wọn jẹ́. Ẹ gbọ́ mi yé, torí gbogbo ẹ̀ láàfọ́, àti mídíà wọn o, àti ìyá Onítìrí o, àti kinní kan o, gbogbo wọn pátápátá wọ́n ti gun, wọ́n ti wọ tẹ́ńtẹ́bò. Ẹ gbọ́ mi yé, wọ́n ti wọ tẹ́ńtẹ́bò. Ó dandan kí gbogbo wọn kí wọ́n mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ eré lélẹ́yìí tá a gbé wá yìí, kì í ṣe ọ̀rọ̀ eré ní tá a gbé. Gbogbo ilé pátá, ẹ má bá mi ka, ẹ bá mi ṣí ẹ̀, torí màá play voice note yìí láìpẹ́ láì jìnnà sí náà ni màá play àwọn voice note yẹn. Ẹ gbọ́ mi yé, màá play gbogbo ẹ̀ bó ṣe yẹ kó wà, màá play ẹ̀ fún gbogbo wa pátápátá, tí gbogbo wa tá a dẹ̀ máa listen sí ẹ, tí gbogbo wa máa listen sí ọ̀rọ̀ náà bó ṣe lọ, bó ṣe pa, bí ṣe bẹ́, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ níbí lénìí. Àwọn abanilórúkọ jẹ́, àwọn mọ̀dàrú, àwọn tó jẹ́ pé èyí tó yẹ kó kàn wọ́n ràn. Ẹ gbọ́ mi yé, èyí tó yẹ kó kàn wọ́n ràn nínú ayé o, wọ́n ràn. Gbogbo ẹ̀dẹ̀ la máa sọ fún yín lẹ́nu, gbogbo ẹ̀ lẹ́ máa farabalẹ̀ tẹ́ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu. Gbogbo wọn leléyìí tí a fi síbẹ̀ yìí, tí mo fẹ́ kí gbogbo wa pátápátá kí ẹ jẹ́ ká farabalẹ̀ lé lórí, tí èsì ọ̀rọ̀ wípé àbí wọ́n ń bá nǹkan míì àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan, gbogbo ẹ̀ lẹ́gbọ́ lọ́kọ̀ọ̀kan léjèèjì lénìí. Torí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ní láti fẹ́ ba orúkọ bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n fẹ́ ba orúkọ wọn jẹ́ tí Ọlọ́run ọba fún wọn ṣe. Bẹ́ẹ̀ náà wọ́n fẹ́ ba orúkọ bàbá mi Professor Banji Akíntóyè, wọ́n fẹ́ ba orúkọ wọn jẹ́, bọ́ Ọlọ́run ọba ọba tó láyé kò fún wọn ṣe. Torí ọ̀rọ̀ yìí, ẹ rí i pé mo sọ ọ́ lánàá púpọ̀, kò tí ì tán síbẹ̀. Gbogbo yín lẹ́fẹ̀ẹ́ tí gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo yín pátápátá lẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí wọn. Ẹ rí i pé ibi tí wọ́n ti fẹnu kọ́ nígbà tí wọ́n kọ́ ń sọ ọ̀rọ̀ yẹn, tí wọ́n sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́nìí.
Ọ̀rọ̀ mi ò yé yín, gbogbo ẹ̀ pátápátá ni ẹ máa gbọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, tó di dandan láti rí i pé ó kan lé ó kan ko. Àwọn àyè kan wà tó yẹ pé ẹ bá mi dì mú nínú àwọn ọ̀rọ̀ náà, torí ó ṣe pàtàkì fún wa. Àwọn àyè kan wà tí ẹ bá mi dì mú nínú àwọn ọ̀rọ̀ yẹn. Torí ẹ̀ náà ni mo sì ń sọ fún wa wípé a gbúdọ̀ mọ̀ wípé n tó ń lọ yìí kìí ṣe ọ̀rọ̀ eré rárá, kìí dẹ̀ ṣe ọ̀rọ̀ ẹnu tí a kàn máa máa sọ pé àbí nǹkan. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó jẹ́ pé a gbúdọ̀ jọ gbọ́ ni. Ẹ̀ ń gbọ́ mi yé? Ọ̀rọ̀ tó jẹ́ pé a gbúdọ̀ jọ mọ̀ ọ́n ni lórí ọ̀rọ̀ náà.
Ẹ bá mi send nọ́mbà yìí sí ìyá Àjàkáyé.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ n tan Bluetooth tí bátìrì yẹn bá máa gbé, ẹ lè gbọ́, ẹ lè gbọ́ wìnrìnwìnrìn, kó má dà pé àbí mo kàn ń sọ ọ̀rọ̀ yìí lọ, torí nǹkan táwọn ẹni yìí fẹ́ dá lé láyé tán fẹ́ dá sí ó lágbára púpọ̀, àbí tí wọ́n lọ ń gbẹ́nu sí ó lágbára púpọ̀. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lénìí nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Kí ẹ máa bá mi ṣí ètò yẹn jọ̀ọ́.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Mo kí wa lógúnlógún. Á dára fún wa, kò ní bàjẹ́ fún wa. A kú bó ṣe ń lọ. Àwọn ọmọ Yorùbá tí a dúró déédéé, a kú ìjọba ọmọ Yorùbá tó máa bẹ̀rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ọ̀rọ̀ kan ni mo mú wá o.
Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀.
Torí a gbọ́ wípé wọ́n ní
Tó bá yẹ pé ẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́.
Òun àtìyàwó àtọmọ. Kí wá nìdí ẹ̀ tí mo fi mention Sunday Igboho ni wípé torí àrí tó tá a gbọ́
Ló bá tì ló wà.
lóun ti wà pẹ̀lú fún àwọn fámìlì wọn, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣèpè kan kése àwọn èrò ń bẹ̀ ń mú wá o bẹ́ẹ̀ pé kí àwọn ọmọ kan lọ sọ́dọ̀ Tinubu, kan lọ máa bẹ̀ Tinubu. Gbogbo wọn pàdé àpòpọ̀, Tinubu àtàwọn ọba àbàyè àtìyàwó àtọmọ. Kí wá nìdí ẹ̀ tí mo fi mention Sunday Igboho ni wípé torí àrí tó tá a gbọ́ fídíò ẹ̀ tó ṣe lánàá, àwọn fámìlì wọn ló bá bẹ̀rẹ̀ sí ní ṣèpè kan kése àwọn tó tà wọ́n fọlọ́ṣèlú.
Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa sọ fún Sunday Igboho, ṣé dìdìrìn ló pe gbogbo wa? Àwọn kan wà náà ayé máa fi parẹ́, ojú wọn ò lè là. Ṣùgbọ́n a kì í ṣe dìdìrín, a kì í ṣe dàdàngán ní, a kì í ṣe ọ̀dẹ̀, a dẹ̀ kì í ṣe afọ́fúngbẹ́mu. Ojú tá a ní, àfi ń ríran ni, àfi ń ronú ni. Ipe kó jọ̀ọ́, Sunday Arọ, nǹkan tí Sunday Arọ sọ, kó jáde síta ń sìn.
Àkọ́kọ́ ń bẹ́ẹ̀ tí mo fẹ́ jẹ́ kó yé ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tí mo fẹ́ kí ẹ gbọ́ nínú ọ̀rọ̀ yẹn.
Ojú wa ò fáńgbà tó sọ pé kí àwọn ọmọ kan lọ kan lọ sọ́dọ̀
Sunday Arọ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ọ̀dàlẹ̀ látàyè Ìbà Gani Adam láti mọ̀ ọ́n sí ọ̀dàlẹ̀. Òun náà olóṣèlú náà máa ń lò ó. Ibi tí Sunday Arọ bá ti ń jẹ, òun ló mọ̀ ní máa yẹn. Torí ẹ̀, ibi tó fẹ́ mú wáyìí, ara wọn, ara àwọn tí wọ́n jọ iṣẹ́ pẹ̀lú Unity, tí wọ́n jọ káàmpù ara wọn, ara wọn ló jẹ́. Ẹ máa gbọ́ lọ.
Tinubu kan lọ máa bẹ̀. Gbogbo wọn pàdé àpòpọ̀, Tinubu àtàwọn ọba àtàwọn gọ́vnà pàdé àpòpọ̀, wọ́n release yí pé nígbà tí Tinubu bá ti wá já há bó ṣe ń já, tí wọ́n bá wá yọ bẹ́ẹ̀ ní yọ jìgá, wọ́n wá sọ pé wọ́n fẹ́ hijack Yorùbá Nation. Kò sáàyè o. Sunday Igboho, mo tún fẹ́ rán ẹ létí ni o. Florence Àjàkáyé àti ọ̀rọ̀ ló ń sọ̀rọ̀. Ìkíní, mo fẹ́ rán ẹ létí, ṣé o mọ̀ pé ó sọ pé country la fẹ́ gbà náà, kì í ṣe bọ́n ṣe ń gbà nìyẹn. Mo fẹ́ rán ẹ létí.
Kìnìún yẹn ó ti kú bọ̀, ẹ jẹ́ máa play ẹ̀ dárẹ́.
Ìkejì, ṣé o mọ̀ pé a fún ẹ lówó? Tó bá rántí, a bá ẹ sọ̀rọ̀. Owó tá a fún ẹ, kí ló fi ṣe? Gbogbo
Ibi tí mo sọ̀rọ̀ lọ́la náà nìyẹn. Tẹ́ bá gbọ́, ó ní sọ mọ̀ pé a fún ẹ lówó, owó tá a fún ẹ, kí ló fi ṣe? Ẹ máa bá mi máa gbọ́ lọ.
Owó tá a dá sínú òmìnira account, the first òmìnira.
Close nǹkan tó fowó wa ṣe wá sọ fún wa o. Nǹkan tó ṣẹlẹ̀ tí rally Ọjọ́ta Tàdé orí ọ̀kì fi kú, torí ó sọ pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn YSDM sìn, àwọn olè, àwọn jàgùdà, àwọn.
Nítorí pé wọ́n dúpẹ́ fún ẹ, máa wo ibi tí ọ̀rọ̀ ti fẹ́ bá yọ o. Ṣe mọ̀ pé ó kọ́kọ́ sọ wípé òun kó owó fún Chief Sunday, àwọn kówó fún Chief Sunday Igboho, owó òmìnira account, ẹ ti understand? Ó tún wá sọ pé ọ̀wọ́ òun dúpẹ́ lọ́wọ́ àwọn wáyé kinní kan kinní kan sìn, àwọn olè, àwọn jàgùdà. Ẹ máa wo ibi tó ti máa jábọ́ o, tó máa ti ṣe rẹ̀, toró ti kọ́kọ́ sọ pé òun kó fún Chief Sunday Igboho. Ẹ máa bá mi di ọ̀rọ̀ yẹn, àwọn kó fún Chief Sunday Igboho, wọ́n dẹ̀ gbúdọ̀ wá account ọmọ Adéyẹmọ Ìgbòho, ọmọ Adéyẹmọ Sunday, wọ́n gbúdọ̀ wá account yẹn jáde gẹ́gẹ́ bí a ṣe sọ lánàá. Tí wọn ò bá wá ibi tó ti sanwó yẹn sí, Àjàkáyé, wọ́n máa sue ẹ̀ sí court, toró ti sọ pé àwọn máa sue sí Sunday Igboho tí sí court.
Àwọn jẹgúdújẹrá, àwọn apànìyàn gbogbo owó tá a dá tó lọ́dọ̀ YSDM yẹn ò lọ́dọ̀ ẹ direct, ọ̀dọ̀ YSDM ló.
Ṣé ẹ gbọ́? Ó ní ìyẹn ò lọ sí ọ̀dọ̀ ẹ̀ direct, ọ̀dọ̀ YSDM ló lọ. Ṣé ẹ rí pé ó ti padà? Ó ní ìyẹn ò lọ sí ọ̀dọ̀ Sunday Igboho direct, pé ọ̀dọ̀ YSDM ló lọ. Ṣé ẹ ti rí àwọn tó dúpẹ́ lọ́wọ́ ẹ? Ṣé ẹ rí pé ó ti gbọ́? Tẹ́ bá wo ọ̀rọ̀ mi lánàá pé àwọn kan ni wọ́n kówó fún, kì í ṣe Chief Sunday Igboho. Ẹni tó bá fún Chief Sunday Igboho lówó, bóyá ó fẹ́ fún lówó personally, pé ó wù ẹ́ kó fún un ní nǹkan, àbò fẹ́ ràn ní nǹkan, abẹ́jọ́dá business pọ̀, ọ̀tọ̀ nìyẹn. Pé owó Yorùbá, Ìgbòho máa ń kára tìlé lórí owó ọmọ Yorùbá o. Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ, wọ́n máa ń kára tìlé lórí torí nǹkan báyìí náà ni. Ẹ wá gbé ẹnu yẹn fi ń já wáyà, mò ń bọ̀ o. Ó sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ gan tẹ́ ẹ máa gbọ́ gan. Ó sọ̀rọ̀, ó gbúdọ̀ mú jáde. Mo fẹ́ kí gbogbo wa ẹ máa gbára, ó gbúdọ̀ mú jáde o.
Ló ná ló lọ. Kí ni reason tí wọ́n fi ṣiná owó yẹn bá wọ́n ṣe sọ pé wọ́n máa ná ìyẹn bẹ́ẹ̀? Then now, stay away from Yorùbá nation. Ó sọ pé ò ṣe Yorùbá nation mọ́, gbogbo bó
Ó ní kí Chief Sunday Igboho kó stay away fún Yorùbá nation. Ẹ ń gbọ́ mi? Ó ní kí Chief Sunday Igboho kó stay away. Ta lòun? Ta ló mọ Àjàkáyé? Ìgbà tí ìyá gbóǹkan, ìyá túbà ẹ̀tù tó ti rán níṣẹ́ pé kó wá sọ̀rọ̀ síta àti jìnlẹ̀ wọn, ṣe gbọ́hùn wọn mọ́? Wọ́n tún fẹ́ fi ìyẹn, wọ́n fẹ́ fi rain, wọ́n fẹ́ fi ìyẹn, wọ́n tún fẹ́ gbabẹ̀ wọlé láti gbà ara ń ta wọ́n bí wọ́n ṣe fi Chief Sunday Igboho sílẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Bó ṣe bí bàbá Àjàdí Bello, ṣé Àjàdí Bello náà pé tó lọ bá ẹ tó ní kó gbé Yorùbá, ó ò lè má dà wá rìbárìbò. Yes, ọmọ Yorùbá ni ẹ bẹ̀, kì í ṣe ìwọ nìkan lọmọ Yorùbá. O ti get mi bẹ́ẹ̀ yẹn.
Ọmọ Fúlàní ló yẹ kẹ́ ẹ pé.
Àwọn Ìgàngán ò ṣe bí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ nílà lójú.
Fúlàní ti take over, so àti ẹ̀ kò tiẹ̀ sí wàhálà.
Ẹ̀yin òmìnira 2022 tẹ́ lọ́mọ ogun tó pọ̀, ẹ lọ gbà wọ́n lẹ̀ ní gàngán. Àwọn tí wọ́n kidnap káàkiri, ẹ lọ gbà wọ́n lẹ̀ ń bẹ̀. Òmìnira 2022, ẹ gbọ́ mi, tẹ́lẹ̀ ti wà lórílẹ̀‐èdè yín, wọ́n ń jiyàn gbé o, wọ́n ń pa èèyàn káàkiri. Ẹni Fúlàní ti pọ̀ ní gàngán báyìí. Àyí tẹ́ ṣe, ẹ jẹ́ ká rí àwọn ẹni tẹ́ lọ gbà á lẹ̀, ẹ jẹ́ ká rí. Òmìnira 2022, ó jòkó sí abroad, ó ń jánu, ẹnu ẹ ṣe yẹ́bẹyẹ̀bẹ bí ẹnu pẹ́pẹ́yẹ. Àjàkárùn, ẹni tó sọ ọ́ lórúkọ kò rórúkọ sọ ẹ o. Ẹni tó sọ ẹ́ ní orúkọ tó sọ ẹ́, ọjà àjàkálẹ̀ àrùn ni ẹ́ tó ń dìsọ́ gbogbo àgbáyé. Ó ronú, ó ronú kankan. Ìgbà tó jẹ́ pé ikọ̀ ẹ ó ti torí bomi gbóná, àìmọ́sẹ́kọ̀ ọmọ orogun òun ló jẹ́ kó torí bomi gbóná. Ọ̀dẹ̀ aláìníròònú, àjàkálẹ̀ àrùn ṣe jẹ́jẹ́ yín tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi lọ tí sóyẹ kó rí bẹ́ẹ̀ padà fi yín lẹ́ngbà tó rò títọ́ nù.
Ẹ mọ bí tẹ́ ẹ ti sọ yẹ kó rí bẹ́ẹ̀ dé. Ẹ rí páàsì rí tí ń tú, ó ti ń béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Ẹ yá rí pé kò sọ́nà tẹ́ fẹ́ gbà. Òun náà yá yẹra fún yín, ẹ̀yin náà yẹra fún un. Ẹlẹ́ẹ̀bá ṣe mọ́ ìbẹ̀lẹ̀ tí ń sọ pé ẹ ìjì ẹ lo rédíò yẹn mọ́ ẹ̀ sígbà kan. Ẹ gbọ́ mi yé, mò ń bọ̀, mi tí dé.
Nìyẹn rọra fi ṣe é ṣe tiẹ̀, àbí kò yẹ bẹ́ẹ̀ yẹn? Ṣèbí ìgbà tí ìyá Onítìrí tó pè ẹ́ ìpè kò wá declare, ṣe ló bẹ̀rẹ̀ sí ń tàn ìyá yẹn tó ń darí báríbo.
Kó wá declare kẹ́ẹ̀bí sẹ́nu òṣèlú. Ẹni tó níbi tó lè dé, ó níbi tó lè mọ̀. Nígbà náà lọ́hùn, ó ní kó wá declare. Ìgbà tó ti wà, ìgbà wo tí Chief Sunday Igboho ti wà níbi tí wọ́n wà? Ìgbà wo ló ní ti rí Dúpẹ́ Onítìrí ọmọ àlè? Nígbà wo ló lọ bá Chief Sunday Igboho níbi tó wà kó lọ kí mbẹ̀? Ìgbà wo ló lọ yọjú sí Chief Sunday Igboho, tẹ́jọ jòkó, tẹ́jọ dialogue lé lórí? Ó lò pé lórí fóònù pé kó wá declare. Ó gbọ́n jù ẹ lọ, ó ní làákàyè jù ẹ lọ. Ó lọ bá ẹ jọ sọ̀rọ̀ one on one. Ẹlẹ́ń sọ̀rọ̀, òun sọ̀rọ̀ Onítìrí, òun pra, òun gbéraga gbígbà pé ìwọ lọ́lọ́run Elédùmarè náà. Ó wá ń ta àwọn èèyàn, ó ń parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Sọ̀rọ̀ bí gbogbo wa wà daft ni, ó rò bí gbogbo wa á lọ́pọlọ ni, àbí òrò bá àrónú ni. Ẹni tó lọ bá ní ibi tó wà, ẹ̀ẹ́jọ jòkó kẹjọ sọ, ó lò pé lórí fóònù pé kó wá declare. Ìwọ dà ń bẹ̀ ní kùsẹ́ẹ̀dì. Ìwọ ló yẹ ká kọ́ rí lórí ibẹ̀ báyìí, ká máa rí ẹ kí nínú ara Onítìrí ti wà ń bẹ̀ nígbà tá a wà ń kùsẹ́ẹ̀dì. Nígbà tá a wà ń kùsẹ́ẹ̀dì yẹn, níbo ni wọ́n dúró sí àárí ẹ̀? Ó wá ń jánu. Àwọn ọmọ tó ti lọ Ìbàdàn, níbo ló wà tó lídìí wọn? Àwọn adelé ẹ̀, níbo náà wà? Wọn bá jọ kó gbọ́n papọ̀. Ẹ̀yin tẹ́ ti ń ya wèrè, ẹ ti ń sínwín gidi, ẹ wá máa sọ̀rọ̀ lẹ́nu. Ta ni yín?
Ìgbà tí ológun olúwa kò tí wọ́n ṣe rally tó sọ pé òun bọ̀, ó máa gbó ṣùkùṣùkù etí tàn náà ni. So èyí tó tàn wá ti tó, enough is enough. Yóò ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, rọra fi tiẹ̀ ṣe tiẹ̀. Ìgbà tá a náwó lọ kọ́rin kése tó yẹ pé at the end of the day, òfo ọjọ́ kejì ọjà náà ni. Ọdún owó wa ò ṣe tó ṣe máa san, o ti jáde ń sìn, a máa fún ẹ ní bíi 3 months, ṣe tó ṣe máa bẹ̀rẹ̀ sí sanwó wa, torí ò lè jẹ́ gbé láíláí láí.
Ṣé ẹ gbọ́ ibi tí mo fẹ́ lọ lánàá nìyẹn? Ṣé ẹ gbọ́? Wọ́n ní owó àwọn ìṣe tó dé, àwọn máa fún 3 months. Wo, ọmọ àlè ni ẹ́, èmi mo sọ bẹ́ẹ̀. Àjàkálẹ̀ àrùn, má jẹ́ kó tó 3 months. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí ni kó lọ bá a, kí ẹ lọ serve ìwé lọ bá a. Ògbọ́n tẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo yín ọmọ àlè ni yín. Tí ẹ bá ti lọ serve sí Sunday Igboho níwèé, tẹ́ ẹ bá ti lọ bá o, ọmọ àlè ni yín. Kẹ́ ẹ lọ serve ẹ̀ níwèé wípé ó kówó yín jẹ, kẹ́ ẹ dẹ̀ mú àwọn evidence tẹ́ fi fún lówó nínú owó ẹ̀ tẹ́ fi fún, kẹ́ ẹ mú jáde. Àjàkálẹ̀ àrùn, ó gbọ́ mi, owó òmìnira account tí ẹ ní tó jẹ́ pé òun lẹ kó fún ẹ, mú jáde. Ọmọ àlè ní ẹ̀yin o, gbogbo yín papọ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lómìnira account, ọmọ àlè ní yín. Tí ẹ bá ti lọ ṣe bẹ́ẹ̀, kí ẹ lọ, ẹ má jẹ́ kó pé. Tẹ́ bá ti jẹ́ kó pé 3 months, ọmọ àlè ní yín. Ẹ jẹ́ kó ọ̀la àbọ̀sẹ̀, mo fún yín lọ́jọ́ 7. Tí ẹ bá ti lọ fún un níwèé, kẹ́ ẹ serve ìwé fún un. Ẹ̀yin olè ọ̀lẹ yìí, ẹ̀yin èèyàn rádaràda aláìníròònú tẹ́ gbé $1 million sá lọ. Sẹ́rò bá gan ni, níbo ló wà? So yẹ kó níbẹ̀ pariwo pé ẹ jẹ́ ká mọ ibi account sọ ibi tí $1 million wà. A máa rí Black Lion dà tó sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń fi account Nàìjíríà lẹ́ ń lo account bí ẹ wá kò wá yí àwọn yẹn dàrú. Gbogbo nǹkan yìí mi rí pé ẹ wà ní ẹni tó ronú àbí tó jẹ́ kankan. Gbogbo àwọn nǹkan yìí á máa sọ fún yín, ẹ̀ ní gbọ́, á máa wí fún yín, ẹ̀ nígbà ẹ wá sọ ọ̀rọ̀ ṣàkàṣàkà.
O tún ní tí ò bá san, àwọn ọmọ tó bí máa san. Ta ni wọ́? Ìwọ tó rí ràhùnràhùn yìí. Mò ń bọ̀, ẹ jẹ́ kó máa bọ́ ọ̀rọ̀ wèrè tó ń sọ lọ.
Torí àjẹ́ lówó tá a fi sanwó ipe kò fi ṣe báyìí, kò fi ṣe báyìí, tó ń gbogbo owó tó kó sápò, tẹ ò lọ fowó wa kọ́lé, tẹ fowó wa ara lé, kò sí bí ọdẹ bẹ́tà ń ṣe kó tètè resolve ẹ̀ ní táyà tó ṣì wà láyé. Bó o darúgbó kó pé 100 years or 120, kí gbogbo wa ìka lọ, àwọn ìran tó bọ̀ ṣì máa gbowó lọ́wọ́ ẹ̀ so.
Ẹ gbọ́, wọ́n lówó wọn ló fi kọ́lé. Àjàkáyé, owó tí ọmọ Adéyẹmọ ní ò ní. Ọmọ Adéyẹmọ, Ọlọ́run ọba tó bò tó ń gbé lókìkí, gbogbo bó ṣe ń rí i ṣe ò rí i ṣe bẹ́ẹ̀. Àjàkálẹ̀ àrùn àbí ọkọ̀ kan ló wà tó bá dẹ̀ sílé ọkọ̀ dálé mọ́sú ni ẹ́. Kí ló ní? Kí ló gbé tó ń gbé? Owó ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Sówó ẹ̀ ni, owó ọmọ àwọn ọmọ Yorùbá ni. Ẹ ṣe àkáǹtì bẹ́ẹ̀ ṣe ṣe jáde, ẹ lè gbé jáde. Só yẹ kó rí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín. Ibi tẹ́ ẹ náà sí gbogbo ẹ̀, àṣírí yín ni. Só yẹ kó rí bẹ́ẹ̀ títù. Ẹ̀yin òfò àdánù oníranù játijàti, ẹ bẹ̀rẹ̀ sí ṣe tó wù yẹn, sọ ìsọkúsọ torí pé ẹ̀rọ náà lọ́mọ. Ta ni yín nínú ayé? Ta ló mọ̀ yín rí? Báwo lẹ ṣe jẹ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ já mọ̀ kankan mọ́ rárá rárá, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho àti bàbá Akíntóyè. Ta ni yín? A gbọ́ yín nú ayé, àmọ́ yín nú ayé. Ẹ tó bá àṣẹ bàtà ẹsẹ̀ wà, ẹ máa wà lókè lọ́wọ́, ẹ máa sọ ohun tí ò yẹ kẹ́ ẹ sọ. Máa bọ̀ ń lé kó wá rí. Ẹ̀yin ọ̀dẹ̀ lálàsè, ẹ̀yin ọmọ kójú àwọn èèyàn ti là ní gbogbo bí tẹ́ fẹ́ darí àwọn èèyàn sí, irọ́ ni. Ẹ̀yin ẹni àdánù yìí.
So it's better now, the lady better kó o tètè clear here fáwọn ọmọ ẹ, torí adìyẹ ìrànà ni, kì í ṣe ohun àjẹgbé. Owó ọmọ Yorùbá tá a dá igbe ẹ máa tá a pè é ní ṣe chief security, tó wá bẹ̀rẹ̀ sí ní gà wá, tó bẹ̀rẹ̀ sí ní tàn wá, tó bẹ̀rẹ̀ sí ní ṣe sàkámàjẹ, enough is enough. So kó rọra jòkó ẹ, gbogbo ìgbẹ́ tó ń jẹ́ yẹn, Ọlọ́run máa ṣàmì sí, torí èpè yìí tẹ́ ẹ jẹ́ lọ́dún tó kọjá, tó ẹ pé gbogbo àwọn àjẹ́dọ̀ dìde ẹ̀ náà dì lẹ́yìn Tinubu, kò sí nǹkan tó ṣe, kò sẹ́ni tó kù ṣe pàánù ní no ohun èpè ń Ọlọ́run máa ṣàmì sí. So gbogbo sàkámàjẹ, rọra lọ jòkó ẹ, àdàmú ẹ sí, rọra jòkó ẹ, má dá sí Yorùbá Nation mọ́. Bàbá ẹ ti sọ wípé ẹ kán jẹ́ kí Tinubu lọ ṣe náà ní dààmú ẹ. So kì í ṣe gbogbo wa la fọ́ fún gbé mu o. So rọra jòkó ẹ sáyé ẹ bẹ́ẹ̀ yẹn, kó bẹ̀rẹ̀ sí ní ṣe, kó kọ́kọ́ sinmi, kàtẹ́gùn fẹ́ sí ẹ dẹ̀ ìṣe tó ṣe máa wá síta.
Ẹ jẹ́ wá mi sí ẹ̀ kó kan gbogbo wọn.
Àti gbogbo àwọn tó ti kú, ìṣe tó ṣe fẹ́ ṣe, kó rọra gbé gbogbo ẹnu ẹ bẹ́ẹ̀ yẹn, kó o gbé sàn.
Àjàkáyé, àjàkárùn nínú ìwọ àti Sunday Igboho, èwo lẹ́nu ẹ ṣe gbọ̀ngbọ̀? Èwo ni ó ṣe làákàì nínú yín? Èwo ni ò ní rònú rárá nínú yín? Torí pé òpònú ni ẹ́, òpònú ayírádà, òpònú ni ẹ́. Ìwọ àti ìyá ẹ kùkùté 2 by 2, òpònú ni yín. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa wí ọ̀rọ̀ oríṣiríṣi, ẹ máa sọ jáde lẹ́nu. Ta ni yín gangan? Ta ni yín? Ta lẹ́ni? Ta ló rán yín iṣẹ́? Òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀ sí Sunday Igboho. Ayé ẹ̀ máa bàjẹ́ níbi tó wà ní. Tó o bá lọ sọ́ra, wàá mọ, wàá kàn dín nínú iyọ̀. Ó gbọ́, wàá kan ìdín nínú iyọ̀ níbi tó ń bá bọ̀ yìí. Ó gbọ́, Àjàkáyé àtàwọn yòókù yín, evidence yẹn, ẹ lọ wá jáde o. Ẹ lọ wá evidence tí ẹ fi ń takù sí Sunday Igboho àti Bàbá Akíntóyè. Ẹ lọ mú evidence tẹ́ fi sanwó tó yẹ pé ẹ máa rí Adéyẹmọ Sunday tá a máa rí níbẹ̀. Tí ẹ bá ti rí mú jáde, Ògún máa pa yín o. Àrá ló máa sán pa yín tí ẹ bá ti rí mú jáde o.
Nǹkan tẹ́ ẹ expect máa ṣẹlẹ̀, torí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ máa sọ́kú bọ̀ ń bẹ̀ ni. Àbí kẹ́ lọ mú account details tẹ́ ẹ fi sanwó fún ọmọ Adéyẹmọ tí wọ́n kọ Adéyẹmọ Sunday sí. Tí ẹ bá ti mú jáde, ẹ máa ṣòfò ni. Ẹ gbọ́, tí ẹ bá ti mú jáde, ẹ lè jèrè ọmọ bọ̀ ń bẹ̀ o. Wàláì, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ eré o. Àbí kó jẹ́ wípé ẹ wá nǹkan gidi kẹ́ bá wo kẹ́ sọ sí i, torí wípé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún wa ni. Ẹ lè máa dọ́gbọ́n tàn wá. $1 million tẹ́ ẹ gbà, níbo lẹ kó o sí? Àwọn ọ̀rọ̀ tí ẹ kàn sọ, tẹ́ ẹ sọ jáde, mo fẹ́ kẹ́ bá mi share ọ̀rọ̀ yìí kó dọ́dọ̀ wọn. Ẹ bá mi share ètò yìí kó débi tó bá yẹ kó dé. Ẹ̀yin onílára, ẹ̀yin èèyàn játijàti, rédèrèdè, ìyá dáńkú, ìyá 2x2, kùkùté, ọmọ àlè. Nǹkan tó ṣe tó fi da Abíọ́lá, nǹkan tó ṣe tó fi da àwọn OPC, ìwọ tó yẹ pé o gbé mọ̀dàrú sáàrin wọn ló ṣe dàrú. Ìwọ yìí náà ni ó wá bẹ̀ sí sọ ọ̀rọ̀ oríṣiríṣi. Ó yà mí lẹ́nu fún ẹ. Gbogbo nǹkan yìí, ẹ jẹ́ kó jẹ́ pé kó yé yín. Tá a bá ń wí àkú, bá wí àkú, tá a bá tún wí ọ̀run là ń lọ. A máa máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún gbogbo wa, a máa máa wí oríṣiríṣi nǹkan fún gbogbo wa, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa àní gbọ́. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Màá fi sí speaker kẹ́ ẹ tó farabalẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀, torí ẹ̀ kìí ṣe ọ̀rọ̀ bóyá bóyá àbí nǹkan kan.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko.
Ẹ farabalẹ̀ bá mi gbọ́.
Mo kí wa lógúnlógún, mo kí wa lọ́pọ̀lọpọ̀. Á dára fún wa, kò ní bàjẹ́ fún wa. A kú bó ṣe ń lọ. Àwọn ọmọ Yorùbá tí a dúró déédéé, a dè dúró, a kú ìmúra ìjọba ọmọ Yorùbá tó máa bẹ̀rẹ̀ láìpẹ́ láìpẹ́. Ọ̀rọ̀ kan ni mo mú wá o. Torí a gbọ́ wípé wọ́n ní wọ́n release Sunday Igboho Aláàbáyọ, ó kú oríire, àwọn àtìyàwó àtọmọ. Kí wá nìdí ẹ̀ tí mo fi mention Sunday Igboho ni wípé torí àrí tó tá a gbọ́ fídíò ẹ̀ tó ṣe lánàá, lóun ti wà pẹ̀lú fún àwọn family rẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣépè kan kése àwọn tó tà ń fọlọ́ṣèlú. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa sọ fún Sunday Igboho, ṣé dìdìrín ló pe gbogbo wa? Àwọn kan wà náà tó yẹ pé tílé ayé máa fi parẹ́, ojú wọn ò lè mọ̀. Ṣùgbọ́n a kì í ṣe dìdìrín, a kì í ṣe dàdàngán ní, a kì í ṣọ̀dẹ̀ ọ̀dẹ̀, a dẹ̀ kì í ṣe afọ́fúngbẹ́mu. Ojú tá a ní àfi ń ríran ni, ọpọlọ tọ́lọ́run fún wa àfi ń ronú ni. Ipe kó jọ̀ọ́, Sunday Arọ, nǹkan tí Sunday Arọ sọ, kó jáde síta ń sìn, kó wá sọ pé kò rí bẹ́ẹ̀. Ojú wa ò fàǹgbà tó sọ pé kí àwọn ọmọ kan lọ sọ́dọ̀ Tinubu, kan lọ máa bẹ̀ẹ́ Tinubu. Gbogbo wọn pàdé àpòpọ̀, Tinubu àtàwọn ọba àtàwọn gọ́vnà pàdé àpòpọ̀, wọn release wípé nígbà tí Tinubu bá ti wá jáhá bó ṣe ń jáhá lọ yìí, tí wọ́n bá wá yọ bẹ́ẹ̀ ní yọ jìgá, wọ́n wá sọ pé wọ́n fẹ́ hijack Yorùbá Nation. Kò sáàyè o. Sunday Igboho, mo tún fẹ́ rán ẹ létí ni o. Florence Àjàkáyé àti wọn ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ ló ń sọ̀rọ̀. Ìkíní, mo fẹ́ rán ẹ létí, ṣé o mọ̀ pé o sọ pé country la fẹ́ gbà náà, kì í ṣe bọ́n ṣe ń gbà nìyẹn. Mo fẹ́ rán ẹ létí ni o, ìkíní. Ìkejì, ṣé o mọ̀ pé a fún ẹ lówó? Tó bá rántí, a bá ẹ sọ̀rọ̀. Owó tá a fún ẹ, kí ló fi ṣe? Gbogbo owó tá a dá sínú òmìnira account, the first òmìnira account tí bàbá Akíntóyè close, nǹkan tó fowó wa ṣe, wá sọ fún wa o. Nǹkan tó ṣẹlẹ̀ tí rally Ọjọ́ta Tàdé orí ọ̀kìn fi kú, torí ó sọ pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn YSDM sìn, àwọn olè, àwọn jàgùdà, àwọn jẹgúdújẹrá, àwọn apànìyàn gbogbo. Owó tá a dá tó lọ ọ̀dọ̀ YSDM, ló lọ ọ̀dọ̀ ẹ direct, ọ̀dọ̀ YSDM ló lọ. Kí ni reason?
Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó sọ níbẹ̀ yẹn? Ó ní pé owó tí wọ́n ń ná, ọ̀dọ̀ YSDM ló lọ, kì í ṣe ọ̀dọ̀ ẹ̀ direct. Àní wípé sẹ́ ẹ máa mú account tí ẹ fi sanwó fún Sunday Igboho jáde o, tó attach mọ́ orúkọ ẹ̀, ẹ máa mú jáde.
Tó jẹ́ pé òmìnira account ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mú jáde, ogun máa pa yín o. Wàláì, ẹ gbúdọ̀ mú jáde nínú àwọn tí à ń sọ, ìtorí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo wò ó títí, mo rí pé ẹ kàn sáà fẹ́ frame àwọn kankan torí pé ẹ̀rọ náà lọ mọ́. Ìwọ Àjàkáyé, orí pé kò sí anybody tó bá ẹ ṣe mọ́, orí pé kò sí anybody tó jẹ́ pé ó tẹ̀lé ẹ mọ́, ó wá bẹ̀ sí sọ, òun sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ayé ẹ̀ ti bàjẹ́ o. Wàláì, àṣírí mo sọ fún ẹ, ayé ẹ̀ tiẹ̀ ti rún ná. Ó bá máa sọ̀rọ̀, wá ìdí ọ̀rọ̀, wàá wá bẹ̀ sí ṣe rádaràda kiri, wàá bẹ̀ sí ṣe kínní wá. Èmi ò kí n fẹ́ gbọ́ kó o tẹnu kẹ́ máa fẹnu àtẹ, kẹ́ máa fi lu Chief Sunday, kẹ́ máa fi sọ sí Chief Sunday Igboho. Kò sẹ́ni tí ò ní ní páàsì tó tọ̀ bẹ́ẹ̀ wá o. Ẹni tó dúró tán, Mẹsáyà ti wá ni. Kì í ṣe torí pé àbí nǹkan kan, ó dúró, ó tún jáde, ó tún fi ìbúra sí, ó tún ṣépè fún gbogbo ẹni tó bá gbowó olóṣèlú, ó tún sọ pé no going back ni. Ìwọ náà jáde, jáde títí ẹ pẹ̀lú àwọn títí ẹ, jáde, jáde títí ẹ, kó wá mọ̀ yí pé kìí ṣe bẹ́ẹ̀. Ẹ wá ọbẹ̀ tí ṣe báyìí, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, só yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ máa bá mi gbọ́ lọ again.
Tí wọ́n fi ná owó yẹn bọ́n ṣe sọ pé wọ́n máa ná ìyẹn bẹ́ẹ̀. Then now, stay away from Yorùbá Nation. Ó sọ pé ò ṣe Yorùbá Nation mọ́. Gbogbo bó ṣe bí bàbá Àjàdí Bello, ṣé Àjàdí Bello náà pé tó lọ bá ẹ, tó ní kó gbé Yorùbá, ó ò lè máa dà wá rìbárìbò.
Ẹ bá mi fi bọ̀bọ̀ tó ń pè òun.
Yes, ọmọ Yorùbá ni ẹbẹ, kì í ṣèwọ nìkan lọmọ Yorùbá.
Ọkọ̀ súnmọ́kè lọ́hùn.
O ti get mi bẹ́ẹ̀ yẹn. Àwọn Ìgàngán ló lọ jà fún. Àwọn Ìgàngán ò ṣe bí àìmọye àwọn èrò ń bẹ̀ ń sìn. Fúlàní ti take over. So àti ẹ̀ kò tiẹ̀ sí wàhálà nìyẹn, rọra fi ṣe.
Ẹ̀yin náà ẹ gbọ́ o, ó sọ pé Fúlàní ti take over. Ẹ ní ọmọ ogun ẹlẹ́lẹ́, ọmọ ogun tó 1 million, níbo lẹ kó wọn sí? Ẹ lé ọmọ ogun 1,000, níbo lẹ kó wọn sí? Ẹ jẹ́ kí wọ́n bọ́ sínú Nàìjíríà kan bẹ̀ sí máa ṣe bó ṣe wù wọ́n. Àwọn tó jáde tẹ́ ní wọ́n ti pọ̀ káàkiri, ọmọ ogun yín pọ̀ gan, níbo náà wà? Àwọn tẹ́ ẹ rán jáde tí wọ́n ní wọ́n ṣe Sunday Igboho ní kankan kò lógún. Ṣe Sunday Igboho fìgbà kan sọ fún yín pé òun lógún. Ọlọ́run ló máa ń képe. Gbogbo àwọn tẹ́ ẹ ní kó wá sọ̀rọ̀, gbogbo wọn kò sí èyí tá a rí inú wọn. Bọ̀ tó bá tásìkò àti sùn, fùrọ̀ máa là, ẹ máa mọ̀. Gbogbo eléyìí tó yẹ pé ẹ fẹ́ máa fi threatening sí Sunday Igboho, abẹ́fẹ́ máa fi ṣe kinní kan, agungun ńlá, ǹjẹ́ ṣẹ̀ṣẹ̀ lè déwájú rẹ̀ bí? Ẹ̀yin ọ̀dẹ̀ rádaràda yìí, àwa sọ fún yín, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kí orí yín ṣe kíni, ẹ jẹ́ kó rí yín lọ pé o. Ẹ yé wíwìkúwì, ẹ yé sọ ìsọkúsọ lórí ọ̀rọ̀ sí Sunday Igboho mọ́. Ta ni yín ná? Ẹ mọ̀ tó ń ṣe yín, ẹ mọ̀ tó kàn, ẹ wá rí i pé kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ mọ́, ẹ wá bẹ̀ sí sọ rádaràda, ẹ ń sọ rédèrèdè kiri. A rí yín inú ayé mọ́, a gbọ́ yín, a mọ̀ yín mọ́. Ẹ ti di ẹni tó ti rọrùn, ẹ wà jáde. Irú yín là ń sọ ni, irú yín kọ́ là ń sọ. Torí ẹ̀ mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kẹ́ jẹ́ ká pè wọlé, ká jọ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí gbogbo wa nídìí àti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ mi, torí wípé olè tí wọ́n fẹ́ jà òun náà ni. A gbúdọ̀ pè wọlé lórí ọ̀rọ̀ yìí, ká jọ sọ̀rọ̀ sí i. WhatsApp number wa wà ń bẹ̀. Kí lẹ rí sọ̀rọ̀ ọ̀rọ̀ àjàkáyé àjàkárùn yìí? Ẹ lè pè direct, ẹ lè pè sórí WhatsApp number wa náà. Ẹ jẹ́ ká jọ gbé wò, ẹ jẹ́ ká jọ sọ́wọ́, ẹ jẹ́ ká jọ mọ ibi tó ń lọ, ẹ jẹ́ ká mọ ibi tó fẹ́ darí sí. Ọ̀pọ̀lọpọ̀ torí lẹ́nu gbà pé kíní dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ti sùn tẹ́lẹ̀ ti jí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ti dìde padà pé ah, Mẹsáyà ti dé. Ẹ tún wá fẹ́ wá ọgbọ́n mi, ẹ fẹ́ fi wọ ọbẹ̀ tí máa dàrú. Ẹ̀rí pàwọ̀ òfìgbà kankan ká ní àṣẹ no going back la dúró sí látìgbà yìí. Irú yín ẹ̀yin wá jáde, ta ló mọ̀ yín rí? Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Ṣe tiẹ̀ àbí kò yẹ bẹ́ẹ̀ yẹn? Ṣebí ìgbà tí ìyá Onítìrí tó pè ẹ́ ipe kò wá declare, ṣe ló bẹ̀rẹ̀ sí ń tàn ìyá yẹn tó ń darí báríbò ìgbà tí.
Ẹ wọ̀rọ̀ yìí o, ó ní ìyá Onítìrí ní kó wá declare nígbà tá a wà ní crusade tí a ṣe lọ́jọ́ náà lọ́hùn. Kí ló ṣe ìyá Onítìrí tá a rí ìyá Onítìrí kó kọ́kọ́ front wa? Àwa dùndùndùndùn, àwa nànàmú, àwa ti wà ń bẹ̀ àti ìrètí àwọn mẹsáyà. Ìyá Onítìrí tó organize kìíní yìí, níbo ló wà? Ó ní kó wá declare. Ẹni tó pe ní ìjẹ́só ti wà ń bẹ̀ náà? Ẹni tó pe gbogbo wa, ìjẹ́sà ti rí níbẹ̀? A mà wá ń bẹ̀, ó ní ọjọ́ ta ló ń bẹ̀. Iye Onítìrí yẹn, ǹjẹ́ ẹni tó ní kó wá bá ni tó create crusade sílẹ̀ bébẹ̀ náà máa gbà? Ẹ gbọ́, ibi tó tún lè dé, ìyá Onítìrí sọ pé kí wọ́n lọ attack airport níbẹ̀. Àwa kan la nírọ̀ o. Bẹ́ẹ̀ ni, kí wọ́n lọ attack airport, kí wọ́n lọ bàjẹ́, kí wọ́n ṣe gbá kan. Ìyá Onítìrí ni. Gbogbo ọ̀rọ̀ tó ń pa kiri tó ní Sunday Igboho ni, ìyá Onítìrí òun ló sọ fáwọn ọmọ ẹ̀ kán lọ attack ẹ, kán lọ attack airport, kán hijack ẹ̀ lọ́sẹ̀ lọ hijack Ìbàdàn. Ìyá Onítìrí ni. Gbogbo ẹ̀yin òmìnira 2022, ẹ̀yin lẹ́ni kan lọ attack pé kán lọ síbẹ̀ yẹn. Báwo lẹ ṣe mọ̀ ẹ nílàáká ẹ̀? Tẹ́ bá gbọ́ orílẹ̀-èdè, airport yìí kọ́ lẹ máa dé bá. Tẹ́ bá gbọ́ orílẹ̀-èdè, tẹ́ bá ba airport yẹn jẹ́, níbo lẹ fẹ́ máa lò sí? Ẹ̀yin aláìníròònú gbogbo yìí, pé ẹ ti gbàgbé pé tẹ́ bá ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì jẹ́, ta ló ní? Ta ló máa dé bá? Ta ló máa tún kọ́? Ibi tẹ́ ẹ̀ ti ronú gbogbo nǹkan lógún. Ìwọ tó jó ní ti rí onípé Ìgbòho tó ní kó wá declare kò yọjú, ǹjẹ́ ṣé wọ́n lọ yọjú sí i ní Kotonu? Ǹjẹ́ ṣé lọ yọjú sí Sunday Ìgbòho ní Kotonu? Ìyẹ́ Onítìrí, ǹjẹ́ ṣé lọ yọjú sí i ní Kotonu o títí tó fi kúrò ń bẹ̀? Látìgbà tó ti wà ń bẹ̀, ò yọjú sí i rí, kò sẹ́ni tó rí ẹ rí. Ẹ wá bẹ̀ sí sọ nonsense, ẹ ń sọ jargons lẹ́nu. Ta ló mọ̀ yín rí? Ta ló mọ ipò ẹ? Ta ló mọ bó ṣe jẹ́? Èyí tó ṣe títí láyé OPC, èyí tó ṣe títí láyé Abíọ́lá, tó fi dọ́gbọ́n wọ ọbẹ̀, tó fi rí pé ó tó àwọn ó bí friend ẹ. Ó kì í ṣe ìyàwó Abíọ́lá, ó ń ṣe ìyàwó Abíọ́lá. Ó lá pé àwọn olóṣó, olóṣó Abíọ́lá ni ẹ́, olóṣó, àwọn aṣẹ́wó Abíọ́lá, àwọn aṣẹ́wó tó máa ń gbé yẹn, òun nìwọ Onítìrí. Why? Ọlọ́lọ́run rẹ̀ láago mélòó nígbà tẹ́ ti ná gbòòrò ná gbára tán, tẹ́ yìí ná lọ́wọ́lọ́wọ́ káàkiri fáwọn kọ̀ọ̀kan náà, ọwọ́ abẹ́ sí parọ́ oríṣiríṣi. Ìwọ tó lọ wò yàn, ẹ̀ẹ́jọ jòkó. Ìgbà tó wà lẹ́wọ̀n ò lọ wò ó, ìgbà tó jáde kúrò nínú ẹ̀wọ̀n ò lọ wò ó, kẹjọ sọ̀rọ̀, kẹjọ dialogue, ẹ̀ẹ́jọ sí anything. Ó ní kèésà àwọn lọ́lọ́run náà, ìwọ lọ́lọ́run ọba rán. Àbí ẹ ti gba orílẹ̀-èdè yín? Orílẹ̀-èdè yín tẹ́ ẹ gbà, sóhun lẹ wàá nú ẹ̀ tẹ́ yìí ń jẹ̀yà yìí? Àwọn ẹni tó ń tẹ̀lé yín ò lọ́pọlọ, wọn nílàákàyè. Ẹ̀yìn àwọn yẹn ló ń dùn mí fún jù, tí wọn ò ronú, tí wọ́n pẹ́ kàn jábọ́, wọ́n ń sọ ọ̀rọ̀ oríṣiríṣi. Àwọn àtobìnrin wọn àtọkùnrin wọn, wọn ronú, torí tí wọ́n ń sọ fún wọn làwọn náà fi ń rupa. Wọn lẹ́fídẹ́ǹsì, wọn ní kí ni o, wọn ní evidence. Tí wọ́n bá ronú ni wọ́n máa mọ̀ pé orílẹ̀-èdè táwọn wà tẹ́lẹ̀ náà yìí wà, wọ́n láwọn ti wà lórílẹ̀-èdè àwọn. Orílẹ̀-èdè orí burúkú ò lẹ́wà tẹ̀dẹ̀ ń sọ́fà tí wọ́n dẹ̀ ń tàn yìí. Ẹgbẹ́ oríṣiríṣi jáde: occupation, kìlì declaration, crimination, pampaslation, kìnnìkanlation, elimination, gbogbo ẹ̀ ṣe sansansansan. Ẹ gbọ́, adelation gan àti ìrí wọn. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ wá máa sọ̀rọ̀, ẹ máa ṣe oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́nu yín. Ẹ mọ̀ tó ń ṣe yín o. Wá má wọ orí àjàkáyé tí ẹ máa tó bá ẹ.
Ológun Olúwa àǹkó tí wọ́n ṣe rally tó sọ pé òun bọ̀, ó máa wó ṣùkùṣùkù etí tàn náà ni. So èyí tó tàn wá ti tó, enough is enough.
Yóò ti gbọ́n bẹ́yẹn, ra fi tiẹ̀ ṣe tiẹ̀. Ìgbà tá a náwó lọ kọ́rin kése tó yẹ pé at the end of the day, òfo ọjọ́ kejì ọjà náà ni. Ọ̀dọ́ owó wa o, ṣe tó ṣe máa san, o ti jáde ńsìn, a máa fún ẹ ní bíyà 3 months, ṣe tó ṣe máa bẹ̀rẹ̀ sí sanwó wa, torí o ò lè jẹ́ gbé.
Wo àjàkárùn àtẹ Onítìrí, ẹ gbọ́, tí ẹ bá ti wá lọ gbé, ẹ má jẹ́ kó pé 3 months o. Ẹ má dàbí sóyẹ kó rí bẹ́ẹ̀ tó lóun fún yín 3 months. Àwa ò fẹ́ 3 months, a week, ọjọ́ kan ní kẹ́ fi gbé jáde o. Ẹ gbọ́, a week, ọjọ́ kan ní kẹ́ fi gbé jáde, kẹ́ rí pé gbé jáde o, òun lẹ máa fi gbé ọ̀rọ̀ yìí jáde. Ẹ gbé jáde yín, ẹ máa ṣòfò. Bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ kan lánàá, mo ní nínú àwọn tí wọ́n lọ àtáàkì Amúlùdùn rédíò àti àwọn tó fi ẹ̀hónú hàn tó jẹ́ ti Tìgbòho àti àwọn tí bàbá Akíntóyè tí a dì mú, ẹ gbọ́ mi, àtàwọn tó lọ àtáàkì rédíò station, orúkọ wo la máa kọ àwọn méjèèjì? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́mẹ̀ntì lé lórí. Orúkọ wo ni ká pe àwọn tó lọ já Amúlùdùn station tán lọ àti àwọn tó yẹ pé wọ́n fi ẹ̀hónú hàn? Àwọn wo ló yẹ kán lọ sọ́gbà ẹ̀wọ̀n nínú àwọn méjèèjì? Àwọn wo ló yẹ, àwọn wo gangan ni wọ́n, àwọn wo gangan gangan ni wọ́n kọjá àyè ara wọn jù? Sẹ́mu pé nǹkan méjì mò ń sọ. Àwọn tó fi ẹ̀hónú hàn, ǹjẹ́ só dáa, ó lẹ́tọ̀ọ́ sí ká fi ẹ̀hónú hàn? Ǹjẹ́ só lẹ́tọ̀ọ́ sí pé ká lọ fagídí já rédíò station tí ò kàn án? Ẹ jọ̀ọ́, ìwà wo nìyẹn? Ṣé n tó tọ́ ni àbí tí ò tọ́? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé lóko, kí ẹ bá wa pè wọlé, kí ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká jọ mọ̀ wípé n tá à ń sọ yìí kìí ṣe pé bóyá ọ̀rọ̀ kan àbọ̀rọ̀ ọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n á lè máa sọ̀rọ̀ wọ́n rẹ̀ ó lóun fún Chief Sunday Igboho ní odidi oṣù 3 kí wọ́n fi wá owó àwọn jáde, owó òmìnira account. Ẹ gbọ́, èmi ní afún lọ́sẹ̀ 7, afún lọ́jọ́ 7 kí wọ́n fi prepare ìwé. Ẹ gbọ́, kan lọ́ọ̀yà tí wọ́n láwọn máa gbé wá, àwọn máa fi sú ẹ̀, kí wọ́n fi prepare sílẹ̀, kí wọ́n fi wá gbé Chief Sunday Igboho ní Germany, kí wọ́n sùn wọ́n sílé ẹjọ́, kí wọ́n dẹ̀ mú evidence owó òmìnira account tí wọ́n fi sanwó fún olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí wọ́n mú jáde. Torí ó ń sọ ọ̀rọ̀, ó ń sọ jàkàjàkà tó jẹ́ pé orúkọ ẹ̀ náà àjàkájàkájà ni, àjàkárùn ni. Ó wá dùn mí fún bàbá mídíà àwọn tó ṣe mistake tó jẹ́ pé kò ní làákàyè, èyí tó yẹ kó fi ní làákàyè lórí ẹ̀ fi pa òun náà, torí tó fẹ́ jẹ ó ba tó fẹ́ jẹ́jẹ́, wọ́n tàn ó dẹ̀ gbabẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi àbí ìyá mi, mo kí yín, mo kí ẹ̀yin náà. Wòran àwọn tó lọ sí rédíò station láti lọ bà nǹkan jẹ́, tí wọ́n dẹ̀ wọ bẹ̀, tí wọ́n àtàkì wọn bẹ̀. Ṣé jàǹdùkú kọ́ náà máa ń perú yẹn ni? Jàǹdùkú náà máa ń perú ẹ̀. Àwọn tó fi ẹ̀hónú hàn, àwọn là ń pè lẹ́ni tó ń béèrè fún ẹ̀tọ́ ìlú, kì í ṣe ká da nǹkan rú, ká dà lúrú. Gbogbo tí a lọ sí lọ́jọ́ tá a ṣe protest, a lọ jà, a lọ béèrè fẹ́tọ̀ ìlú, a lọ fi ẹ̀hónú hàn ni láti bá àwọn, a fẹ́ àdírẹ́sì ìjọba, a fẹ́ àdírẹ́sì àwọn èèyàn, a fẹ̀hónú hàn àbí a lọ fẹ̀hónú hàn ni. Gbogbo tó ṣẹlẹ̀, ó lè jẹ́ nínú àwọn tó tẹ̀lé àwọn Onítìrí, àwọn náà ló dá wàhálà lẹ́ ń bẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn, ìgbà tí wọ́n lọ, wọ́n lọ ń da nǹkan rú. Abẹ́ẹ̀rí, ṣé gbogbo nǹkan yẹn ló yẹ kó máa jẹ́? Gbogbo àwọn ẹni tí wọ́n mú Lagos State, kí ní ìgbẹ̀yìn wọn lénìí? Àwọn tí wọ́n kọ́ mú ní Ìbàdàn, ṣé àwọn Onítìrí ló gbà wọ́n lẹ́sẹ̀? Bí síìfù náà ló mọ bó ṣe gbà wọ́n. Àwọn tí wọ́n ṣẹ̀ tí wọ́n á mú ègéènì, àwọn lẹni tí wọ́n lọ já rédíò, kí ló kan chief? Ṣé bí wọn kì í gbọ́rọ̀ ni? Tí wọ́n bá ń gbọ́rọ̀ ni, wọ́n à ní tẹ̀lé.
Onítìrí ń tàn wá tí ẹ̀dẹ̀ mọ̀ kó ń tàn wá. Onítìrí èṣe èèyàn tó yẹ kí àwọn èèyàn máa tẹ̀lé, torí tẹ́ bá lọ wo past Onítìrí, kùkùté ìyá 2 by 2, tẹ́ bá lọ wò ó, ẹ máa mọ̀ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni. Zigzag ni ejò tó tò sí, mọ̀dàrú tó tò sí, sóhun là wá ní sọ, òun là ní bẹ̀rù lé lórí. Ó lo ète, wọ́n rán wá pẹ̀lú àwọn tí wọ́n máa ń rán wá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kọ̀ọ̀kan náà tí wọ́n wà nílẹ̀ Nàìjíríà bí tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni wọ́n, bí kán fi olóyè káàṣì kúrú kán fi pawó ni tí wọ́n mọra wọn, tó jẹ́ pé gbogbo wọn náà, gbogbo wọn ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọ́n padà tẹ̀lé ẹni tó yẹ kán tẹ̀lé lọ ni. Kò sí tí wọn ò sọ tán. Gbogbo ẹ̀ la rí mídíà, gbogbo ẹ̀. Ẹ̀ dáhùn, kí ni ìgbẹ̀yìn wọn lénìí? Kí ni ìgbẹ̀yìn wọn tó yẹ kó rí bẹ́ẹ̀? A máa wá sọ, a máa wí, ẹ ní lè sọ ohun tó yẹ kó ẹ sọ, ẹ ní lè wí tó yẹ kẹ́ ẹ wí mọ́. Ìgbà tó jẹ́ pé ẹ mọ ibi tẹ́ ẹ fẹ́ já sí mọ́, tí ọ̀rọ̀ yín ti wá ń rí rúdurùdu. Lè voice note yẹn lọ.
Láíláí, torí àjẹ́ lówó tá a fi sanwó ipe kò fi ṣe báyìí, kò fi ṣe báyìí, tó ń gbogbo owó tó kó sápò tẹ lọ́n fowó wa kọ́lé, tẹ fowó wa ara lé.
Ó ní Sunday Igboho kówó sápò, ó fi kọ́lé, ó fi ra lé.
Kò sí bí ọ̀dẹ̀ better ń sìn kó tètè resolve ẹ̀ ní time tó ṣì wà láyé. Bó o darúgbó kó pé 100 years or 120, kí gbogbo wa ẹ̀ka lọ, àwọn ìran tó bọ̀ sì máa gbowó lọ́wọ́ ẹ̀. So it's better now, the earlier the better, kó o tètè clear here fáwọn ọmọ ẹ, torí adìyẹ ìrànà ni, kì í ṣe ohun àjẹgbé. Owó ọmọ Yorùbá tá a dá ipe ẹ máa tá a pè ẹ́ ní chief security, tó wá bẹ̀rẹ̀ sí ní gà wá, tó bẹ̀rẹ̀ sí ní tàn wá, tó bẹ̀rẹ̀ sí ní ṣe sàkámàjẹ, enough is enough. So kó rọra jòkó ẹ, gbogbo èpè ẹ tó ń ṣe yẹn, Ọlọ́run máa ṣàmì sí, torí èpè yìí tẹ́ ẹ ṣẹ́ lọ́dún tó kọjá, tó ẹ pé gbogbo àwọn at the end of the day ẹ náà dì lẹ́yìn Tinubu, kò sí nǹkan tó ṣe yín, kò sẹ́ni tó gùn sì pánú yín. No, ohun èpè ń Ọlọ́run máa ṣàmì sí. So gbogbo sàkámàjẹ, rọra lọ jòkó ẹ, àdàmú ẹ sí, rọra jòkó ẹ, má dá sí Yorùbá Nation mọ́. Bàbá ẹ ti sọ wípé ẹ kàn jẹ́ kí Tinubu lọ ṣe hàn ní dààmú ẹ. So kì í ṣe gbogbo wa la fọ̀fún gbé mu o. So rọra jòkó ẹ sáyé ẹ bẹ́ẹ̀ yẹn, kó bẹ̀rẹ̀ sí ní ṣe, kó kọ́kọ́ sinmi, kàtẹ́gùn fẹ́ sí ẹ.
Òpònú ni.
Ìṣe tó ṣe máa
Ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé fún yín lórí ọ̀rọ̀ tí Professor Banji Akíntóyè sọ. Wọ́n ní tí ọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Bàbá ní làákàyè púpọ̀. Ẹ rí i pé mo ti sọ rí, àgbà ní bàbá. Ìgbà tí wọ́n rí i pé election dé, wọ́n rí i pé àwọn ọmọ Ìgbò, wọ́n ti rí i pé bí campaign yìí ṣe ń lọ, ó lè wó ìjọba Yorùbá tó wà ní Lagos State. Bàbá ò dákọ ìjọba Nàìjíríà o, pé ẹ lọ dìbò fún Tinubu o. Mo kí ọ̀gá mi Mass Burial, mo kí yín, welcome board. Bàbá Professor Banji Akíntóyè, wọ́n ní pé kẹ́ lọ dìbò fún Tinubu o. Wọ́n ń jẹ́ kó yé wọn pé Lagos State, ẹ má jẹ́ kí wọ́n gbà lọ́wọ́ yín, ẹ lọ dìbò fún èèyàn wa tó wà ní Lagos State, that's Yorùbá, so a lè fi máa rí àwọn nǹkan tá à ń bá lọ ṣe. Tó bá ti fi di pé àwọn Yíbò fi lè gbà á mọ́ wa lọ́wọ́, nǹkan tá à ń sọ yìí lè change o. Wọ́n lè change àwọn constitution ọ̀rọ̀ Lagos State, wọ́n lè change ìwé Lagos State sí no man's land. Ẹ gbọ́, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni. Ìdí rèé o, torí pé mo rí pé làákàyè Àjàkáyé kúrú, mo rí pé ọpọlọ aáyán ló wà lórí ẹ̀, torí pé kò ronú dáadáa. Ẹni tó sọ̀rọ̀ ní reason tó fi sọ̀rọ̀, ẹni tó wí ó mọ̀dí tó fi wí ọ̀rọ̀. Ó sọ̀rọ̀, ó jáde, òun wí wótòwótó, òun wí jágbajàgba lẹ́nu. Ìgbà tó jẹ́ pé ìwọ àtìyá 2 by 2 ẹ̀jọ̀ ga jura yín lọ, kùkùté ni.
Ẹ gbọ́ mi yé, àwọn àlàyé yóò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kí nìdí tí bàbá yìí fi sọ nǹkan báyìí. Ó wá ń sọ̀rọ̀ pé kí Sunday Igboho ọmọ Adéyẹmọ kó fi Yorùbá Nation lẹ̀, ìyẹn dẹ̀ nínú going back. Mélòó ni yín, mélòó là wá? Ẹ̀yin ọ̀dàlẹ̀ yìí, tó bá yá ẹ̀mí sọ fún ẹ lọ́dẹ today, lọ́dẹ ọjọ́ ìnílẹ̀, òun padà bọ̀ wá bẹ̀bẹ̀ ńlé. Ó gbọ́, ìwọ ṣépè pò ní wá bẹ̀bẹ̀, èmi ń sọ fún ẹ pé òun padà bọ̀ wá bẹ̀bẹ̀. Àjàkáyé, òun padà bọ̀ wá bẹ̀bẹ̀ tí èsèré ẹ̀bẹ̀ gidi, òun padà bọ̀ bẹ̀bẹ̀ torí tí ò yẹ ó pọ̀ ju tó yẹ ẹ lọ. Tẹ́ bá sọ̀rọ̀, ẹ máa mọ bí tẹ́ máa sọ̀rọ̀ sí, ẹ máa sọ̀rọ̀ sí Sunday Igboho ọmọ Adéyẹmọ. Èmi sáà ní pé ọjọ́ 7 ni a fún ẹ. Ọjọ́ 7 tá a fún ẹ ni pé kẹ́ ẹ mú àkáǹtì tẹ́ fi sanwó fún Sunday Igboho jáde. Àkáǹtì yìí ẹ lọ mú jáde tí wọ́n kọ Adéyẹmọ Sunday, ẹ lọ mú jáde o, ẹ lọ mú jáde o. Àkáǹtì tí wọ́n kọ Adéyẹmọ Sunday sí ní kẹ́ ẹ lọ mú jáde o. Tí ẹ bá ti mú jáde, wàláì ẹ ní tẹ̀síwájú mọ́ o. Àkáǹtì tí ẹ fi sanwó fún ọmọ Adéyẹmọ Sunday ní kẹ́ ẹ lọ mú jáde o. Torí wọ̀ fún ara ẹ ti sọ pé ẹ kì í sọ̀dọ̀ ẹ ló lọ mọ́ nígbà tó ti kọ́kọ́ sọ pé òun ló gbà lọ́wọ́ yín, ẹ lọ́dọ̀ ẹnìkan ló lọ, ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ kan, àwọn ẹgbẹ́ yẹn ẹ kíní kan. Nígbà tó wọ́n ti kọ́kọ́ sọ, ó ti sọ wípé Sunday Igboho ló gba owó lọ́wọ́ yín, òun ló kówó fún yín, ó gbúdọ̀ wá jáde. Ó dẹ̀ tún sọ pé tí ò bá ti wá jáde ẹ máa sú ẹ̀, àbí lọ́ọ̀yà yín tẹ́fẹ́ lọ pẹ́ títí lọ pé o pé ó ti dé láti tó dé ẹ̀dẹ̀ fún 3 months kó fi dáwó yẹn padà. Tẹ́ ẹ̀ bá ti wá wò wá pẹ́ 3 months yẹn, 7 days làwọn ń béèrè lọ́wọ́ yín, 7 days. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, 7 days, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Jésù tẹ́ ń sìn, mo fi bẹ̀ yín. Ẹ iye Onítìrí àti Àjàkáyà àtẹ̀yìn fáǹsì yín, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, 7 days la fún yín, 7 days. Even tó bá yẹ pé ẹ ráyè lè ṣe lọ́jọ́ kan, ẹ jọ̀ọ́, ẹ jáde kẹ́ wá ṣe, kẹ́ mú jáde. Ẹ bẹ́ẹ̀ bí wọ́n ti gbé kínní bàbá Tinubu jáde, wọ́n dà pé wọ́n ti resort ẹ̀, ẹ rí i pé wọ́n tún ti mú ti kínní náà jáde ní Àtìkù, wọ́n ti wọ́ọ̀dì òun náà. Kí ló ń ṣe ẹ́? Ẹ yé sọ nǹkan tí ò bá yẹ kẹ́ ẹ sọ, ẹ yé wí nǹkan tí ò bá yẹ kẹ́ ẹ wí mọ́nú ayé. Ta ni yín? Ta ló mọ̀ yín? Ẹ wàá jáde, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Kí ni ṣe yín ná? Tẹ́ ẹ̀ fọwọ́ yín jólẹ̀, tẹ́lẹ̀ ń ṣe rádaràda gangan. Ó dà pé ẹ sì máa tẹ́ gan bí tẹ́ ń bàbọ̀ yìí, ẹ tẹ́, ẹ tẹ́ fa wàláì, ẹ tẹ́ fa. Kẹ́ ẹ lọ ronú dáadáa, kẹ́ ẹ ṣí ọpọlọ yín, kẹ́ ẹ jẹ́ ká gbé tó ti sọnù lẹ̀, ká wá kọ́, ká kọ̀ntínú tó bá yẹ ká kọ̀ntínú, ẹ jẹ́ ká sora wa lọ́kàn. Tẹ́ ń bára dáadáa kiri, á wá wí fún yẹn ṣàgídí, á sọ fún yẹn ṣàgídí, ẹ bẹ̀ sí wíwíkúwí, ẹ ń bà lórúkọ jẹ́, ẹ tí ẹ bá lórúkọ jẹ́, òun tún fi níyì sí, òun fi yín ga sí ni, òun fi ń ṣe kí ni, ó fi ń ga sí.
Wá síta tí wàá wá sọ bó ṣe máa sanwó ọmọ Yorùbá àti gbogbo àwọn tó ti kú, ìṣe tó ṣe fẹ́ ṣe, kó rọra gbé gbogbo ẹnu ẹ bẹ́yẹn, kó o gbé sọ́ọ̀nù dógbọ́n mi bẹ́yẹn. Tó o bá torí wọ́n sọ pé gbogbo yín lọ ń plan ẹ, àwọn Àgbẹ̀kọ̀yà ẹ, àwọn OPC ẹ, àwọn Àmọ̀tẹ́kùn tani Tinubu ẹ̀ bá wà yín kélé àgbè yín, kélé àgbè yín. Yes, gbogbo ọmọ Yorùbá ló mo gbẹnu wọn sọ o, gbogbo ọmọ Yorùbá ló rán mi ipe kí n sọ fún ẹ ipe kó lọ jòkó ẹ èyí tó gà wọ́n tó.
Àwọn ọmọ Yorùbá wo ló rán ẹ níṣẹ́?
Kọ́ lọ gbáradì tán.
Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé, mo kí bàbá mi ọmọ ṣe é bí, mo kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo gbà. Ẹ̀yà àwọn ọmọ Yorùbá tó bá sọ, ẹ jọ̀ọ́ ẹ má bá mi sọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí ètò tí ẹ̀ ń wò mí, tó bá yẹ pé ẹ̀yin lẹ ní kí Sunday Igboho lọ jòkó kúnlé pé kó má ṣe Yorùbá Nation mọ́, ẹ bá mi sọ. Tó bá yẹ pé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ sí Sunday Igboho ọmọ Adéyẹmọ, ẹ má bá mi tẹ yes. Tó yẹ pé Sunday Igboho kó rìn mí bẹ́ẹ̀, ẹ má bá mi tẹ yes wọlé pé Sunday Igboho òun náà ni ó ń tukọ̀, òun ló ń tukọ̀ wa lọ́wọ́lọ́wọ́ àti bàbá Akíntóyè. Tó bá yẹ pé Onítìrí lẹ fẹ́, Ẹ bá mi tẹ no, àtọ ẹ bá mi tẹ yes o pé Onítìrí ni. Ẹ tẹ yes, ẹ kọ Onítìrí yes. Ẹ bàbá Akíntóyè no, Onítìrí yes. Ó ti yé yín, èyí tó bá ti wù yín ẹ kọ sí ọ Onítìrí no. Mo kí màmá mi Àyìnkẹ́, mo kí yín lọ́pọ̀lọpọ̀, Alájà Àyìnkẹ́, àánú Ọlọ́run kó máa dé bá yín bí tẹ́ bá wà. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ẹ mú Chief Sunday Igboho, ẹ ní pé ẹ máa arrest ẹ, ẹ máa sú ẹ torí pé ẹ ti kó owó rọ́bùrọ́bù, owó rọ́gùrọ́gù, ẹ ti kó fún Chief Sunday Igboho. Gbogbo ọmọ Yorùbá, èmi náà wá sọ láti gbogbo ẹnu ọmọ Yorùbá wípé gbogbo ọmọ Yorùbá sọ pé àwọn fún yín ní ọjọ́ 7, ó pẹ́ yín jù lọ́jọ́ 7 láti jẹ́ pé kẹ́ ẹ mú àkáǹtì tí wọ́n kọ Adéyẹmọ Sunday tẹ́ ẹ sanwó sí wá, kẹ́ ẹ mú jáde. Ẹ mú jáde. Àjàkáyé, o ti tẹ́, o tẹ́ tẹ́ńbẹ́lú, ìyá 2x2, o ti tẹ́, àfi kó o mú jáde. Àkáǹtì ọmọ tí wọ́n kọ Adéyẹmọ Sunday tẹ́ ní pé ló gbà lẹ́fi sanwó fún, àbí ibi tẹ́ ẹ san sí, ẹ mú jáde o. Òun ni gbogbo ọmọ Yorùbá tó lè bìlífù yín. Ẹ gbọ́, ẹ máa sú, ẹ máa ṣe gbá ọjọ́ 12. Ẹ má fún sí Sunday Igboho, ẹ má fún ní 3 months mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra yín, ẹ má tẹ̀. Ọjọ́ 7 làwá fún yín kẹ́ fi mú jáde. Ẹ̀yin aláìníròònú dédé yìí, ẹ gbọ́, à ń gbìn òkúrú kó tánú abọ́, ẹ̀yin tó ń yọwọ́ mi sí. À ń fẹ́ kí lọ síwájú dé, ẹ̀yin tó ń bà jẹ́ torí pé wọ́n ń lò yín. A dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Àárí ẹ rí, a dẹ̀ tún fẹ́ rí ẹ rí, a tún fẹ́ mú ẹ. Mọ̀rọ̀ tó máa sọ, mọ̀rọ̀ tó máa sọ, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. Ẹ wá kẹ́ gbọ́, kì í sọ ọ̀rọ̀ eré o, kì í ṣe ọ̀rọ̀ eré o. Ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tán.
Wọ́n gbáradì, at the end of the day wọn ò rí ẹ̀ ńgbà tó yẹ kó tó wọn lọ gbé ẹnu ẹ̀ sọ̀hún o. Jọ ti wọ́n bẹ́ yẹn kó o lọ gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ẹ̀ àwọn kan fi ẹ́ gbowó, ṣé àwọn tó fi ẹ́ gbowó ṣé àwọn ló sọ, ṣèbí wọn ló rán wọn lọ́dọ̀ Tinubu? Wá jáde síta sí kí wà àti Sunday àárọ̀ kẹ wá ṣe òótọ́ ọ̀rọ̀ ni o, kì í ṣe pé kẹ́ lọ bára yín lẹ́yìn o, kẹ́ á máa gà wá. Ọmọ Yorùbá jù ẹ lọ, ṣó ti gbọ́? Millions ni wá. So mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Èmi ni o, Florence Àjàkáyé àti wọn ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀. Sunday Igboho, lọ gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Enough is enough. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n mi bẹ́yẹn. So rọra lọ jòkó ẹ o. Gbogbo àṣírí yín pátá gbẹgbẹ lọ́wọ́ àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀, torí inú gáló ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó ń parọ́ fún ẹ, tẹ́jìjọ ń parọ́ fúnra yín, tẹ́jìjọ ń ṣòṣì, ẹ̀yin lẹ mọ́ra yín. So o ò lè hold wa, kó dìwà mú, kó dìwà lọ́wọ́ mú láíláí. Gbogbo rádaràda òṣì tẹ́ ń ṣe, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn padà ní rally, gbogbo ẹ̀ la mọ̀ o. So enough is enough. So ti gbọ́ mi bẹ́yẹn, kó gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ẹni ibi, ẹni ẹ̀ka, apànìyàn, apànìyàn ni ẹ́. Gbogbo bó ṣe ń pààyàn, tó ṣe ń rán àwọn èèyàn kan lọ pààyàn kú, gbogbo ẹ̀ láti gbọ́. So àṣírí ẹ̀ ti tú gbẹgbẹ. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀.
Ẹ gbọ́ wèrè.
Ṣùgbọ́n ire o.
Ẹ gbọ́ wèrè, àbẹ́ ẹ̀ rí pé wèrè ni, ẹ rí pé wèrè, ọ̀dẹ̀ òpònú rádaràda, ó rí jákujàku, àbí kó máa sán gèlè mọ́ rí bí olórí burúkú. Ọ̀rẹ́ 2x2 wèrè. Ẹ jẹ́ ń gbọ́ tọ̀rẹ́ mi tó fún lésì jàre.
Mo ń bẹ̀ yín ni, bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ sí mi yìí, mo fẹ́ kí bá mi send ẹ̀ sí ìyá Àjàkáyé àbínú group tẹ́ ti gbé ọ̀rọ̀ yìí wá. Ṣe rí wàhálà Sunday Igboho, òun ló máa pa ìyá Àjàkáyé.
Àṣẹ wá.
Àti gbogbo àwọn member wọn, wàhálà Ìgbòho ló máa pa wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tí wọ́n ti fi Ìgbòho lẹ̀, ẹ sọ pé Sunday kú tọ́nu. Ẹnu tí gbìyànjú fi bóríṣà, òun náà lẹ ti fi ń bẹ̀ nísìn. Ìyẹn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Member yín, ẹni tẹ́ tẹ̀rọ̀ sí lẹ́nu, ẹni ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni, ó ti gbowó lọ́wọ́ Tinubu ni. Nígbà tó yá tí àwọn ará Kútọ́nù fi ilẹ̀ nísìn tó travel, òun àtàwọn president, òun àtàwọn governor, òun àtàwọn ọba, wọn jọ mọ̀ sí ni kó fi Yorùbá Nation lẹ̀ fún yín. Sẹ́yìn mọ́ Sunday Igboho rí nígbà tó bẹ̀rẹ̀ Yorùbá Nation?
Nígbà tó máa bẹ̀rẹ̀ Yorùbá Nation nílẹ̀ Yorùbá, wíìsì ìyá Àjàkáyé, ìyá Àjàkárùn, àwọn ìyá òfò, ìyá àdánù, òun ò ná ẹbí Nàìjíríà ni tó lè control. Àwọn òmìnira ń bọ̀, àwọn òmìnira ń bọ̀, àwọn òmìnira ń bọ̀, òmìnira 2022, òmìnira 2023. Ẹ tí tòde látijọ́ yìí tí tó fi Sunday lẹ̀. Onídùú àti Sunday bá tún wọ ilẹ̀ Yorùbá ń bí gómìnà káwọn tó máa gbòmìnira náà tún dé. Ẹ ní kan ṣe, ẹ ní àṣewà lára yín, ẹ ní kan ṣe rárá. Wọ́n fi yín lára balẹ̀ látìgbà tí wọ́n ti dìbò. Ẹni àwọn òmìnira ń bọ̀ wá gba orílẹ̀-èdè Yorùbá, wọn ò dé títí tó fi Sunday Kútọ̀nù lẹ̀ tó fi sílẹ̀. Ṣé Sunday Kútọ̀nù nísìn ó dìgbà tó bá tún dé sí Nàìjíríà, tó tún di Sunday Nàìjíríà, tó tún di Sunday Germany, àbí kí ló ti pè nísìn ibi tó wà, ó ti kó Sunday Kútọ̀nù. Ẹ ní nǹkan ṣe, ẹ serious, ẹ gbádùn.
Àwọn wèrè.
Wèrè tó ń pè yín yẹn gangan, wèrè yẹn ti wà lára yín.
Ó ti wà lára wọn lọ́dọ̀ mi.
Tẹ́yìn bá jẹ́ abiyẹmọ tòótọ́, ìyá ta lọ́lọ́run, wọ́n mú ọmọ ẹ̀ sí tìmọ́lé ní Ìlọrin, ó ń ké, ó sunkún kákàkiri. Ìyá Ìgbòho béèrè pé ta lòun tún lè bá kọ́fí ọmọ òun lẹ̀.
Ẹ wọ̀rọ̀.
Títí àì fi wò kó tó fi jọ́ lọ́hún pè. Ẹ̀yin yìí kan tún kóra yín jọ pé bọ́ ṣe fílẹ̀ yẹn, inú yóò dùn sí, inú yóò ní dùn kalẹ̀, ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ayé yín.
Àṣẹ.
Ẹ wá ní owó kan wà tẹ dá sí, ẹ yá wèrè ní èló lẹ dá, owó yín ló fi ń jẹun látijọ́ yìí. Tẹ́yìn ò bá dalẹ̀, ẹ̀yin náà pọ̀ láwọn tó máa kí, tó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìdálẹ̀ tẹ́ dalẹ̀ ní àṣejù tẹ́ tẹ̀ bọ̀rọ̀ yín ni. So ẹ tí mọ̀ pé dúpẹ́ ń tàn yín nísìnyí, ẹ tí mọ̀, ẹ mọ̀, ẹ̀yin àti dúpẹ́ jọ mọ bí tẹ́jọ́ ń lọ, ẹjọ́ ń tọra yín ni, ẹ mọ̀, ẹjọ́ ń tọra yín ni. Òfo ló mẹ́fọ́ ṣe, òfo gbogbo yín máa máa ṣe. Bẹ́ẹ̀ bá ti pọ̀ tó, òfo lẹ́ máa ṣe.
Àṣẹ.
Ìrìn àjò tẹ́ rò pé ẹ dàrú yìí, Ọlọ́run fẹ́ fi kọ́ àwa lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tí ìrìn àjò yìí ò bá rí bó ṣe rí yìí, tí wọ́n bá dé Sunday pàápàá, tí wọ́n bá di mọ́lẹ̀ ń kú tọ́nu ni. Ẹ ti ba ayé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́.
Wàláhì, wọ́n ti bọ̀rùn jẹ́ gan.
Ẹ ti ba ayé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. A ní dá yín ọ̀tá, a ní dá yín mọ̀.
Bẹ́ẹ̀ni o.
Àti Queen B àti ìyá Àjàkáyé àti gbogbo ẹ̀yin ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn tẹ̀ ti yọrọ ẹ̀ kúrò lára yín. Black Lion ní àti kí lórúkọ ẹ̀?
Àwọn olè kan kó $1 million jẹ.
Alẹ́ Abíọ́lá. Abájọ ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ọ̀rọ̀ tó ní Kọ́lá Abíọ́lá sọ pé ó yẹ kí wọ́n pa gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ṣe Yorùbá Nation, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Nígbà tó mọ̀ pé àlè bàbá òun tó wà ń bẹ̀ kò lóòótọ́, àlè bàbá ẹ̀ tá gbé mọ́ra tẹ fà wọ tẹ ẹ̀yin ìyá burúkú yìí náà lẹ fà wọlé, ẹ̀yin ìyá òfò yìí náà lẹ introduce ẹ̀ wọlé. Ó mọ̀ pé àlè bàbá òun tó wà ń bẹ̀ kò lóòótọ́, ó mọ̀ pé ọmọ àlè ló gbé wá fáwọn. Ọ̀nà ìdá tó rí, ṣé èèyàn wá rí àlè bàbá ẹ̀ níbì kan, níbi nǹkan tó ní wọ́n pọ́n pè nílé Yorùbá, kò ní wo pé gbogbo àwọn ilé ìwé kọ́ lọ pa wọn nítorí òpùrọ́ ni wọ́n níbi kankan lọ. Ṣé wá kò lójú kan náà ládìjọ́ náà? Òmìnira 2023, òmìnira twenty, ah, èmi rò pé téèyàn bá wà nínú òyìnbó èèyàn máa ń gbọ́n ni. Èmi ò mọ̀ pé àgọ̀ àgọ̀ ló pọ̀ jù nínú yín. Èsì ti fẹ́ sí yín lórí, ó ti pa làǹkàyè yín. Àbájọ tó jẹ́ pé ọ̀rọ̀ yín támójútó, ọ̀rọ̀ yín ó tó àmójútó. Mọ́mí wa tó send message sí mi, ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ má ever send message sí mi mọ́, ẹ má ever send message sí mi mọ́. Èmi gan ò send message Yorùbá Nation sí yín mọ́. Ẹ má send message anybody Àjàkáyé o àbí Onítìrí o, mi tiẹ̀ fẹ́ gbọ́ mọ́ torí wọn sínú record. Èmi gan sọ̀rọ̀ ń pa wọn mọ́, mi sọ̀rọ̀ ń pa wọn mọ́, mi sọ̀rọ̀ wọn mọ́ torí wọn jẹ́ èèyàn, wọn jẹ́ nǹkan kan lẹ̀ Yorùbá. Ta ló mọ̀ wọ́n? Àwọn ọlọ́pàá Nàìjíríà ò mọ Onítìrí, wọn ò mọ Àjàkáyé, wọn ò mọ Àjàkárùn. Ká máa sọ pé federal government wọn ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá à ń polongo Yorùbá Nation yìí la jẹ́ kọ́ mọ ẹni tó ń jẹ́ àlè Abíọ́lá, ẹni tó ń gbà àpótí ìdìbò governor one, tó ń gbà àpótí ìdìbò. Ẹ bèrè èèyàn mélòó dìbò fún governor one, tó yẹ pé ẹnìkan ló dìbò fún ní gbogbo Èkó. Alákàṣí àwọn wèrè.
Bí ọba tiẹ̀ máa bá Yorùbá sọ̀rọ̀, ó ní Ọlọ́run jẹ́ àmọ́ ẹni tá a bá rìn, Ọlọ́run jẹ́ àmọ́ ẹni tó ń sábọ̀, Ọlọ́run jẹ́ àmọ́ ẹni tá a tó dúró dè. Tí ó bá jẹ́ pé èèyàn ọmọ ẹni tí wọ́n ń sá fún ni, orú ẹ̀yìn yìí kò yẹ kó tiẹ̀ wà nù Yorùbá Nation rárá rárá. Àwọn aláyébàjẹ́, ó ní òun náwó, ó ní owó kan, àwọn ọmọ mẹ́ẹ̀ máa san. Olùsì, owó yín ló fi jẹun kó tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Àwọn onídọ̀tí, àwọn irú èyìnbó, ẹ wò, ẹ kó sì lọ.
Oh, mo kí bọ́dà mi tó sọ̀rọ̀, mo kí lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ lè bá wa pè wọlé kí ẹ̀yin náà fi ẹ̀hónú yín hàn. Ẹ lè bá wa sọ̀rọ̀ wọlé kí ẹ fi tọ̀dọ̀ tiyín náà, kẹ́yìn náà fi sọ̀pọ́ọ̀tì ọ̀rọ̀ yìí. Báwo ló ṣe rí nínú tiyín? Ǹjẹ́ báwo ló ṣe jẹ́ lọ́dọ̀ tiyín? Àyè wà fún wa láti pè wọlé, torí ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ tá a máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Torí ẹ̀, àfi ká wá nǹkan ṣe sí i. Ó ṣe kókó, ó ṣe pàtàkì wájú. Tó bó ṣe rí gẹ́lẹ́, òun náà là ń bá lọ. Ẹ bá a pè wọlé, nọ́mbà wa náà nìyẹn lórí ibẹ̀ yẹn, 08083892558, 08083892558. Lẹ́ẹ̀kan sí 08083892558. Ẹ pè sórí ẹ̀, kẹ́ ẹ pè wọlé kí ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí. Ẹ lè pe WhatsApp or kẹ́ pè direct. Kò sí èyí tẹ́ ẹ pè tí ò bá wa lára mu. A wà lójú agbágbé ètò náà, torí pé ọ̀rọ̀ àwọn àjàkárùn àjàkáyé ibi tó ń bá lọ, ó ti wá di pé ó dà pé ọ̀sìnwín ọ̀sìnwín ti wà lára àwọn ọ̀sìnwín ènìyàn ni wọ́n. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run ọba kó ṣàánú wa, kó yọ wá kúrò. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó láyé, ọba tó lohun gbogbo, tó ń so ohun gbogbo, ọba mi, ọba mi òkè nílọ́jọ́ Jímọ̀, ọjọ́ ńlá. Ẹ̀yìn kọ́lọ́run ọba kó bá mi ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan, kó ṣàánú fún wa, kó ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ ni, torí àsìkò tá a wà yìí, a máa fi ṣe lọ. Ó kù ìṣẹ́jú 2 tí a máa máa lọ báyìí. Tó a máa fàsìkò yìí ṣe lọ, kí Ọlọ́run ọba láàánú kó tó máa fi pípàdé wa fipàdé láyọ̀ àti àlàáfíà. Kọ́lọ́run ọba kó ṣoore fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, ká máa rí náà, ká máa rí lòónú ayé. Àánú Ọlọ́run kó dé bá wa. A ti ń wà ní òpin ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni, èyí tó kù tọ́sẹ̀ yìí máa fi parí tọ́, Ọlọ́run Elédùmarè má jẹ́ ká bá ọ̀sẹ̀ lọ. Èyí tó kù tí oṣù yìí máa fi parí, Ọlọ́run ọba Elédùmarè má jẹ́ kí wọ́n dì wá mọ́, má jẹ́ kí oṣù yìí dì wá mẹ́rù lọ. Tọ́ èyí tó wá kù tí ọdún yìí máa fi parí, Ọlọ́run Elédùmarè ọba tó láyé, dákun dákun, má jẹ́ kí ọdún yìí kó dì wá mẹ́rù lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àánú rẹ̀ látọrọ lọ́dọ̀ rẹ̀, dákun ṣe àánú rẹ̀ fún wa. Kábíyèsí Elédùmarè, ìwọ náà ni, ìwọ náà lá máa ké pè, ìwọ náà lá máa dé bá, ìwọ náà lá máa sá ti. Ọlọ́run ọba mi, ọba mi òkè, adúpẹ́ lọ́wọ́ rẹ̀, adúpẹ́ lórí ìjì, adúpẹ́ lórí rímu, adúpẹ́ lórí ìdáàbòbò rẹ̀ lórí gbogbo ìgbà. Ẹ mo á rọ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, wípé kí ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Allah bẹ̀ yín, mo fi Jésù bẹ̀ yín, mo fi Ọlọ́run Elédùmarè ọba tó láyé tó lohun gbogbo, mo fi bẹ̀ yín pé kí ẹ bá wa subscribe sí YouTube wa. Ẹ jọ̀ọ́, àwa náà dẹ̀ kọ̀ tí ẹ bá ń fún wa ní star, tí ẹ ń fi star dá wa lọ́lá lẹ́ẹ̀kọ̀kan. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run tẹlẹ́dùmarè, ẹ ṣé gan púpọ̀. Ẹ á tún máa rí yín bá ní gbogbo ìgbà, àwa náà lẹ́ẹ̀ máa dé bá. Ẹ ṣé púpọ̀, àdúrà wa gbà.